A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders. Odùduwà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ẹ̀yin tèmi, ìjẹ́ ti gbọ́? Àwọn àgbà bọ̀, wọ́n ní bí wọ́n bá lọ fógún ọdún, ìjọ kan ìṣẹ́jú píníṣín báyìí lòtítọ́ á máa lè bá. Ǹjẹ́ ti gbọ́ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti jẹ́wọ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti jẹ́wọ́? Màá ka àwọn nǹkan kan síta fún yín. Àwọn nǹkan kan wà tí mo mú wá fún wa lálẹ́ yìí tó wà dynamic, but kí a tó dé ogun bẹ̀ yẹn, kí kọ́kọ́ ka àwọn nǹkan kan síta fún yín ná. Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ finally speak on the allegation that was made against Chief Sunday Igboho that he is working for politicians. Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ ti padà jáde, ó ti fẹnu ara ẹ̀ sọ wípé kò kì í ṣe pé Chief Sunday Igboho ṣiṣẹ́ fún politician. Gbogbo nǹkan táwọn sọ nígbà yẹn, Dúpẹ́ Onítìrí ló rán òun kóun lọ sọ. Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ finally confessed that they were told to lie against Chief Sunday Igboho. Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ ti padà fẹnu ara ẹ̀ sọ, voice note evidence wà pé àwọn parọ́ mọ́ olóyè Sunday Igboho ni, pé gbogbo nǹkan táwọn ń sọ yẹn script ni, pé Onítìrí ló tí àwọn látara pé àwọn gbà pòótọ́ ló ń sọ ló jẹ́ káwọn máa bá olóyè ìjà, káwọn máa pa ọgbọ́n adúrú táwọn pa mọ́ yẹn. Now, Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ finally confess that Chief Sunday Igboho did not collect money from Òmìnira. Ṣé mọ̀ pé ṣó yẹ kó nǹkan tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi ń bínú sólóyè nígbà yẹn nìyẹn, tí wọ́n ní olóyè wọn pa àwọn ò ní kúrò ní Kútọ́nù, wọ́n wá gbowó lọ́wọ́ àwọn ọmọ òwe yá. Tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ parọ́ kíkan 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 kíkan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí wàá padà jẹ́wọ́ báyìí? Ó ní àwọn òmìnira wọn fún olóyè Ìgbòho lówó kankan, pé Dúpẹ́ Onítìrí àti Black Lion wọ́n jọ ń pín owó yẹn. Ìyẹn túmọ̀ sí pé wọ́n jọ sọ láàrin ara wọn pé ẹ jẹ́ ká parọ́ mọ́. Irọ́ nìkan la lè pa mọ́, ká máa rí ọ̀rọ̀ sọ lórí ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó fẹnu ara ẹ̀ sọ. Voice note evidence wà. Sunday Igboho voice note yìí tí n bá play ẹ̀, á ìkúnlẹ̀ abiyamọ o. Mo gbọ́ voice note yẹn, mo dẹ̀ ń wò pé àà, ṣé jẹ́ tó rọ̀nù lára mi ló rán lára sí ẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Kéèyàn mọ òtítọ́, kéèyàn dẹ̀ máa parọ́ nítorí pé o fẹ́ pawó, nítorí pé o fẹ́ fìfẹ́ hàn sẹ́nìkan, o wá torí ẹnìkan, o rò pé lè bá tẹnìkan jẹ́. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé wàhálà ò bẹ́lẹ̀, tí wàhálà ò bá bẹ́lẹ̀ láàrin ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti ìyá Onítìrí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò mà ní jẹ́wọ́. Ṣùgbọ́n òwe àwọn àgbà bọ̀, ó ní pàṣọ tá a fi nà yálé ó ń bẹ lókè àjà fúnyàwó. Gbogbo ala pariwo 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 pariwo, aṣọ sọ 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 sọ, kàkà kí ṣó yẹ kó ya wèrè gbọ́, ìṣe ló ń fi wá ṣe yẹ̀yẹ́. Kí ló sọ, kí ẹ wí, kí ẹ ṣe gbá, kí ló ṣàwo? Nísìnyí báyìí tójú ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí wá já, tí wọ́n ti wá fi pàṣọ tó fi nà yálé, wọ́n ti fi nà yàwó ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ pé Dúpẹ́ Onítìrí ló máa ń pe òun, òun ló máa ń pe òun kóun wá sórí live program, kóun wá máa parọ́ mọ́lóyè, kóun wá máa ṣe gbá, kóun wá máa ṣàwo. Mo wá ń sọ lọ́kàn tèmi pé a ṣé tí Dúpẹ́ Onítìrí bá ní kókó sínú náà, ṣé wàá kó sínú náà?
Ìwọ tó Dúpẹ́ Onítìrí wà lórí ìjìnlẹ̀ báyìí tó ń parọ́, ó wà lórí ìjìnlẹ̀ lánàá tó ń parọ́ fáwọn èèyàn. Gbogbo wa la mọ̀ pé lórí burúkú ni Dúpẹ́ Onítìrí. Ó ní anybody gbọ́dọ̀ dárúkọ òun mọ́, wọn ò gbọ́dọ̀ ṣépè fóun mọ́, ayé ẹ̀ ò ní dáa. Tí wọn kì bá hùwà tí ò dáa, ara kì yóò ya ẹbí, torí pé ò fẹ́ jẹ́ kó ṣépè fún ẹ, ò fẹ́ jẹ́ kó sọ̀rọ̀ sí ẹ. Bàbá àdìtú ọ̀rọ̀, ah, brother yìí fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ̀wẹ̀ má bínú, ọ̀nà pọ̀. Àdìtú ọ̀rọ̀, Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ ni, torí pé Dúpẹ́ Onítìrí Onítìrọ̀, ó fẹ́ lo cover up, ó fẹ́ cover up ara ẹ̀, ó wá ṣépè ràbàtì ràbàtì ràbàtì, ó ṣépè yẹn fúnra ẹ̀, ó ń ṣe fún àwọn ọmọ ẹ̀, all in the name of káwọn èèyàn má dárúkọ òun mọ́. Tó bá fẹ́ kó dárúkọ ẹ̀ mọ́, jáwọ́ nurọ́ tó pa. Mo láǹfààní láti sọ fún ẹ pé àáfàá Fọlọ́run ṣọ́yìn ọ̀dà Dúpẹ́ Onítìrí, wàá ṣe àgbákò lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, Dúpẹ́ Onítìrí ti ṣàgbákò already. Ó wá ń ṣe àwọn èpè rabàtìrabàtì lórí ìjìnlẹ̀. Tẹ́ bá lọ sí ìjìnlẹ̀ sí ẹ̀ẹ́rí tó ń ṣépè rabàtìrabàtìrabàtì tó ń ṣe fáwọn ọmọ ẹ̀. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé Dúpẹ́ Onítìrí ò kì í ṣe leader. She is not a leader. Ẹ lè rí ọjọ́ kan ṣoṣo báyìí tí bàbá mi Chief Sunday Igboho ti ṣépè fèèyàn, tàbí tí bàbá wa Professor Banji Akíntóyè ti ṣépè, ẹ lè rí. Nǹkan tó ń pè ní leader nìyẹn. Kò ń ṣe kúrùtù, kò ń ṣe scammer, kò ń ṣẹni tó jẹ́ pé ó ń defraud àwọn ọmọ Yorùbá. Ẹ ti máa rí pé quality leader ò sí lára Dúpẹ́ Onítìrí. I'm not sorry to say that. Ẹ ti máa rí pé Dúpẹ́ Onítìrí ò yẹ lẹ́ni tó ń pè ní leader. Tẹ bá gbọ́ adúrú èpè tó ń ṣẹ́, orúkọ tí kí ló dẹ̀ ń dùn, nǹkan tó ń dùn ní pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tú àṣírí ẹ̀, torí pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń tú àṣírí ẹ̀, kò wá fẹ́ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ lè ní yìí. Ó sọ lánàá, ó lóun máa gbé fọ́tò ọmọ ẹ̀ síta, kóun máa wá kọ olè sórí ẹ̀, torí pé kò fẹ́ jẹ́ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbé fọ́tò ọmọ òun síta, kò dẹ̀ fẹ́ jẹ́ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tú àṣírí òun jù báyìí lọ. Ó wá lọ ń ṣe pé ràbàtì ràbàtì ràbàtì, òun ló lè pè ẹ̀. Àwọn múgù ló tẹ̀lé Onítìrí tí ó lè da inú rò. Bẹ́ẹ̀ ni, ẹ parọ́ àfàyàndá, àwọn múgù bíi tiẹ̀, káwọn arìndìn bíi ti Dúpẹ́ Onítìrí, káwọn afọ́fúngbẹ́mu bíi ti Dúpẹ́ Onítìrí, àwọn ló ń tẹ̀lé. Ṣé wù mí nísìnyí, ṣé Dúpẹ́ Onítìrí lè sọ̀rọ̀ kí n gbà gbọ́? Nígbà tó jẹ́ mi ni mò ń ronú ara mi. Adéyẹmọ Ayọ̀mídé, ẹ̀mọ́ kí yín sà. Ẹ wá dúró èpè tí Dúpẹ́ Onítìrí ṣẹ́ lórí ìjìnlẹ̀. Àwọn olórí burúkú kan lẹ̀ ń comment sábẹ́ irú èpè bẹ́ẹ̀ yẹn. Kábíyèsí Elédùmarè, ṣe rí àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ẹ má bá wọn wí, atẹ́gùn ti fẹ́ sí wọn lọ́pọlọ. Ẹ mọ̀ kò easy, kò easy. Kátẹ́gùn bá fẹ́ síyàn lọ́pọlọ, gbogbo system èèyàn máa dàrú ni. So àwọn tó ń tẹ̀lé yẹn, wọn ò lè dánú rò. Most of them are drug addicts. For example, ẹ wo Queen B. Queen B ó lè mu drug ọ̀lálẹ̀. Queen B ó mu gbaná ju kí ló dálẹ̀ lọ. Tó bá ti wá mu gbaná yẹn tán, á wá gbé glass, á wá gbé glass yẹn báyìí, á máa fọ́n tó, á máa lóhùn sọ̀rọ̀. Kẹ́ẹ̀rí Queen B ni, tó bá ti lọ mu drug ẹ̀ yóò bá á wá gbé glass, á ṣe báyìí, kọ fún ẹlẹ́bà. Gbogbo àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, káwọn criminal bíi tiẹ̀ ni. Dúpẹ́ Onítìrí is a bomb bastard. Tó bá níta ló sọ, ẹ sọ pé mass burial ló sọ bẹ́ẹ̀, pé mo sọ pé ọmọ àlè ni. Ṣèbó ń ṣépè, èmi fẹ́ jẹ́ kó sue mi, kó sue mi pé mò ń bu. Ẹ sọ fún Dúpẹ́ Onítìrí.
Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ẹ sọ fún pé mo sọ pé born bastard ni. Ẹ sọ fún pé mo sọ pé kò ní jèrè gbogbo ọmọ tó bí. Ẹ má bá mi ṣàṣẹ. Ó wá ń ṣépè fáwọn èèyàn pé tó bá tún dárúkọ òun, ó dẹ̀ tí jáwọ́ nu ìwà jìbìtì tó ń lò. Ó ṣe bẹ̀rẹ̀ pé ní o kì í sọ fẹ́ sán kéwé ojú omi ò ewé ojú omi ò nísinmi. À Dúpẹ́ kò ní sọ fún òní nísinmi. Congratulations to Chief Sunday Igboho láfi tó fi ojú àwọn ọ̀tá wọn. Bẹ́ẹ̀ ni, congratulations ní lóòótọ́, àfàfọ́ Ọlọ́run sọ̀yọ̀dá. Bẹ́ẹ̀ ni, kí la tiẹ̀ fẹ́ ṣe tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò bá jẹ́wọ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ dẹ̀ ń jẹ́wọ́, ó ń kà bí àjẹ́. Wọ́n rò pé ẹ́ kábíyèsí Elédùmarè, kíní yẹn ti ká lójú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? A dẹ̀ dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó ń sòtítọ́ síta. Tó bá dákẹ́ náà, kí la fẹ́ ṣe? Àfàyàndá, kí la fẹ́ ṣe? A máa wò ní ìbọn ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó take time ẹ̀, ó jáde, ó wá jẹ́wọ́ pé Dúpẹ́ Onítìrí ló máa ń ti àwọn káwọn lọ ṣe báyìí, káwọn lọ ṣe báyìí, páwọn dẹ̀ ń ṣe nítorí páwọn believe pò tọ́ ló sọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ débi pé ó ní owó òmìnira, Dúpẹ́ ló pe conference call tó ní káwọn lọ máa parọ́ mọ́ Chief Sunday Igboho, páwọn kówó fún ọ̀nà àwọn. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ sọ pé òun mọ̀ nǹkan tó fowó yẹn ṣe, but ó ní káwọn máa parọ́ mọ́ olóyè ni. Voice note evidence wà. Tí ó bá ṣe pé Bluetooth mi tó bàjẹ́, mi ò bá play ẹ̀ fún yín. Oh my God, mo tẹ́ àti wò tí bá lè fi fóònù lásán play ẹ̀ ní o, bóyá máa gbọ́ kan tí mò ń sọ. Mo ń bọ̀ yìí tèmi o. Mo ń bọ̀ o. Mo ń bọ̀ o. Mo fẹ́ wo ọ́díò yìí tó bá lè clear ibi tí ṣó yẹ kó ibẹ̀ ti ń jẹ́wọ́. Ó ní kí ogun ọmọ Yorùbá dáríjì òun. Ó ní àìmọ̀kànmọ̀kàn ló ṣe òun. Ó ní rántí Dúpẹ́ Onítìrí pa fóun lówó òun lórí pé nísìnyí báyìí ó ti wá pẹ́ kóun. Ẹ bá mi pe àwọn èèyàn wọlé, mo fẹ́ play voice note. Mo fi Ọlọ́run bẹ̀ yín, etí tó gbá ló gbọ́dọ̀ gbà bọ̀. Ẹ máa bá mi pín ṣó ìlógúnlógún, kẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ah! Kábíyèsí Elédùmarè, Ọlọ́run tó sọ wípé àwọn àgbà bọ̀ wọ́n ní bí wọ́n bá lọ fógún ọdún, ìṣẹ́jú kan báyìí lóòótọ́ máa lè bá. Ó máa ṣe o. Tán Bluetooth yẹn náà tó bá lè ṣiṣẹ́, tí a bá ti rí change, a máa lọ rà míì tààrà àbí ká lọ tún ṣe. Voice note yìí, ànẹ́rù Ọlọ́run bá mi. Mo wá wò pé àṣẹ́ṣe yẹ kó rí bẹ́ẹ̀ dẹ́ gbọ́ nǹkan tó ń sọ síta yìí, torí àbí ṣé ṣéyàn lè sọ orú nǹkan báyìí kó má mọ̀ nǹkan tó ń sọ sọ̀rọ̀?
Kò pọ̀ sí ni.
Oh my God, ẹ hold on, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibi tá à ń lọ gangan la ṣẹ̀ṣẹ̀ dé yìí. Ibi tá à ń lọ la ṣẹ̀ṣẹ̀ dé yìí. Kábíyèsí Elédùmarè. Mo gbọ́ voice note yẹn tán, mo wá wò pé à ṣé ẹ kó ìbẹ̀rẹ̀ gbọ́ nǹkan tó sọ yìí? Ṣé kò kì í ṣe pé ó ń parọ́ mọ́ra ẹ̀? Torí ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́. Ọ̀pọ̀ lélẹ̀. Ah, kí ni yóò connect? Basit. Mo play kíní, kò play síta. Kí ló dé? Kí ló wá ṣẹlẹ̀? Ẹ́ Mi gbọ́ tán títí tán lọ́wọ́ àfihàn ẹ̀mà bó ti lò ní. Mo dẹ̀ ń play kínní ìta ló ń play sí. Mo fẹ́ jẹ́ káwọn èèyàn mi gbọ́. Ok.
À ń sọ kékeré lára ọkùnrin báyìí.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ìkan nínú àwọn fans ni ó ṣe búrẹ́dì.
Ṣé ẹ gbọ́ o?
Wọ́n á pè mí pé ṣé ẹ kó rí bẹ́ẹ̀, àwọn ṣe búrẹ́dì o.
Á ìgbà ẹ̀kọ́ ló yẹ kó ti bẹ̀rẹ̀.
Pé ká lọ kó ká pín fún àwọn èèyàn o. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀? Mo wá lọ sínú group mi, mo wá lọ sọ nínú group mi pé à ní búrẹ́dì o níbi báyìí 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 o, ẹni tó bá fẹ́ bá wa lọ kó, ẹ̀yin tẹ́ bá wà nítòsí ibẹ̀ yẹn. Ìkan nínú àwọn tó wà ní group mi wá, ìgbà yẹn ni wọ́n kú báyìí fẹ́ kọ báyìí tí wọ́n ń ṣe, tó ń ṣe káàkiri, tó ń ṣe orí burúkú, tó ń ràn mú káàkiri káàkiri. Ìyẹn wọ́n lọ sọ nínú group wọn nígbà náà ìpè à ṣé ẹ kó níbẹ̀ ní búrẹ́dì o síbi báyìí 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 o, pé àwọn èèyàn tó bá fẹ́ lọ kó kọ́ lọ kó o kankan. Ìyẹn ṣáà ní mo ní tó bá yẹ pé owó mọ́tò ní kẹ́ sọ fún mi ò kí fún ilé owó mọ́tò tẹ́ bá ti ṣe tán o. Bí olórí burúkú ọmọ black goat yìí bó ṣe rán kan nínú àwọn ajá ẹ̀ síta nìyẹn pé kó lọ ṣe voice note síta. Ó ní kó lọ sọ wípé àwọn ò mọ̀ kankan nípa búrẹ́dì o, àwọn ò mọ̀ kankan nípa búrẹ́dì, àwọn ò mọ̀ kankan nípa búrẹ́dì o. Bẹ́ẹ̀ ni pé nǹkan tí wọ́n ń ṣe àwọn nìkan làwọn ní, bẹ́ẹ̀ ni pé nǹkan tí wọ́n ń ṣe, bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni kò tó lè ṣe kan míì mọ́ lẹ́yìn nǹkan tí wọ́n ń ṣe mọ́. Bẹ́ẹ̀ ni pé sọ́yà kó ní bí òtí ẹ̀ ń ṣe program kankan.
Eléyìí kan mo fẹ́ ẹ gbọ́ o, ṣùgbọ́n
kó tó di pé ìgbà wọn kó ẹsẹ̀ òṣì ẹ̀ dé.
Kìíní à
Bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ ní, bẹ́ẹ̀ ni pé ṣe kó níbẹ̀ tó lójú wọn ló jẹ́ lómi nínú wọn. Bẹ́ẹ̀ ni pé ṣe kó níbẹ̀ ò tiẹ̀ ní platform. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ló jẹ́ kí n ní platform, ló jẹ́ kí n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí Facebook. Kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Mo wá retí arákùnrin kó pè mí padà pé ó ti rí mọ́tò tó máa lọ fi kó búrẹ́dì yẹn kó lọ pè fún àwọn aláìní o. Gbà tí wọ́n máa fi rí kọ́kọ́ lè bá ní àá pé wọ́n ní pé kó o má lọ kó búrẹ́dì kankan, pé òun mọ̀ nípa búrẹ́dì ẹ tó bá jẹ búrẹ́dì ẹ máa gbọ́ o. Búrẹ́dì tó máa pín fún àwọn aláìní ni o. Ó ní ẹ wọ́n ní tó bá jẹ búrẹ́dì ó máa kú. Ẹ máa gbọ́ nǹkan gbèsè o, olórí burúkú ọmọ kékeré, ọmọ kékeré arúgbó yìí o, ọmọ kékeré arúgbó akójọ lọ l'Amẹ́ríkà yìí o. Ló wá ní ẹni tó bá jẹ búrẹ́dì máa kú. Ẹni tó jẹ búrẹ́dì máa kú. Ló bá ní ẹ èèyàn bá ní àá ṣé yẹ kó níbẹ̀ mà lẹ́ni tó ní bá ń pẹ́ àwọn òun tó ń jẹ́ ṣé yẹ kó níbẹ̀, àwọn ẹ̀rẹ́ tó ń jẹ́ ṣé yẹ kó níbẹ̀. Wọ́n ṣàṣọ lọ, mo wá pẹ́ nìyẹn, mo ní ọbẹ̀ nìyẹn lọ́wọ́, mo wá tó bá níyà ló ṣàṣọ pé olórí burúkú ọmọ kékeré ló ní pé kóun lọ ṣe wáyé síta, kóun sọ bẹ́ẹ̀. Mo pe nọ́mbà ìpè nọ́mbà ìpè nọ́mbà ìwàlẹ̀ kò pé ara ti ń fún bó ṣe wà yẹn àṣetánì bó ṣe darí yẹn tó ṣe dàbí òkú kan tó dàbí bùsùlùmí yẹn, ẹni tó ń lẹ̀ kó pa yányán ni.
Kò ṣàbá kí tó
Pọ̀ bẹ́ẹ̀ sínú Yorùbá tó ń lùpọ̀ mọ́ wa tó yẹ pé olórí burúkú ayé àti ọ̀run tó yẹ pé ẹni òfò ẹni àdánù ni wọ́n tó ń lùpọ̀ mọ́ wa. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀? Mo bá pè é pè é pè é ní ọ̀bá gbé
Eléyìí kan mo fẹ́ kẹ́ gbọ́.
Mo wá wẹ́ a máa bẹ̀ láti gbọ́ kú bẹ́ẹ̀, a máa mú lẹ́sẹ̀lẹ́sẹ̀ ni tí ò ní rújú. Gbogbo àwọn tó lọ síbi ọkùnrin owó ara wọn ni wọ́n gbowó jọ lọ́wọ́ ọmọ Yorùbá náà wọ́n kàkà já àbí.
Eléyìí kọ́,
Ó parọ́ olè mọ́ Bánjí, Mr. Bánjí Akíntóyè, ó ní olè náà lòun náà àbí òkè. Èmi náà kọ́ orúkọ olè bẹ́ẹ̀ mi náà òkè. Tó wá ní ìbọn wàá jẹ wàá jẹ mo yóò yà fọ́tò àwọn ọmọ ẹ bàbá gbé jáde. Kò sí ẹni tó máa bẹ̀mí tí mo máa gbọ́. Fọ́tò àwọn ọmọ ẹ pátábẹ̀ la máa kọ́ lè sí lórílẹ̀ kọ̀ọ̀kan.
Ṣé ń gbọ́?
Ó mọ̀ bí mo ṣe ń rò ṣá ò mọ́. Màá gbé fọ́tò àwọn ẹ̀ jáde, màá kọ olè sí orí àwọn ọmọ ẹ̀, màá gbé sójú sí ìbáyìí.
Ṣé ń gbọ́?
Màá kọ olè sí ojú sí olórí àwọn ọmọ ẹ̀. Fọ́tò gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá wọ́n ti sẹ́yìn ìṣẹ̀lẹ̀.
Nǹkan tó dùn Dúpẹ́ Onítìrí gangan lẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí. Mo mọ̀ọ́mọ̀ wàá pìlẹ̀ ẹ̀ fún yín ni. Ìdí tẹ́ ṣe rí Dúpẹ́ Onígèlè rọ́, Dúpẹ́ born bastard, Dúpẹ́ ọmọ àyọmọ àbí npabẹ́ olè. Ikú owó ni Dúpẹ́ Onítìrí máa padà kú. Ikú owó tó máa kó máa ju ti Abíọ́lá lọ. Sórí ikú tábíọ́lá kú, ikú tí wọ́n máa kú Dúpẹ́ Onítìrí, Ó máa worse ju tàbíọ́lá lọ, ó máa worse ju tọ̀gá ẹ̀ Abíọ́lá lọ. Lọ kọ sílẹ̀, lọ kọ sílẹ̀ pé àwọn ọmọ Yorùbá sọ pé ikú tó máa kú, ó máa worse ju tọ̀gá ẹ̀ Abíọ́lá lọ, torí pé olórí burúkú obìnrin ni ẹ́, ó kì í ṣàbíamọ. Ìwọ lè rọ̀jò èpè lé àwọn èèyàn lórí, ìwọ lè parọ́ olè mọ́ àwọn èèyàn, ìwọ lè sọ nǹkan tó lè defend nípa àwọn èèyàn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wá jáde, ó wá jẹ́wọ́ pé irọ́ ló pa mọ́ Professor Banji Akíntóyè, pé irọ́ ló pa mọ́ Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ṣó yẹ kó lè wá sọ pé wàá jẹ ṣégèlúyà, bóun máa lọ gbé fọ́tò àwọn ọmọ tiẹ̀ jáde? Dúpẹ́ Onítìrí olóṣù Abíọ́lá, bẹ́ẹ̀ ni àfọ̀fọ́ lọ́n ṣe òyìnbá ẹ̀ parọ́, olóṣó ni. Ẹ̀yin tẹ̀wọ̀n YouTube, ẹ máa bá mi pín. Èèyàn 4,000 ló wà lọ́wọ́lọ́wọ́ ní YouTube báyìí. Ẹ kẹ́ tí wọ́n máa bá mi pín kó máa lọ káàkiri. Ẹ̀yin tí Facebook, ẹ pín. Èèyàn 79 péré ló wà ní Facebook, kéèyàn 4,003 díẹ̀ wọ́n wà ní YouTube. Ẹ máa bá wa pín. Ẹ̀yin YouTube, ẹ máa like, ẹ máa share. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, ṣó ti ṣe ẹ kó rí bẹ́ẹ̀ parí. Èèyàn 35 ló ń wò, èèyàn five something ń wo ìjìnlẹ̀ níbi tí Dúpẹ́ Onítìrí ti ń ṣépè. Dúpẹ́ Onítìrí wá fẹ́ lo, ó fẹ́ lo sàkámàjè, ó fẹ́ lo gàjí. Ó wá ní anybody tó bá dárúkọ òun, tó bá pe orúkọ ọmọ òun, torí pé ṣó ẹ kó rí bẹ́ẹ̀ ti fẹ́ yẹ̀yẹ́ kìyẹn fẹ́ gbé fọ́tò gbogbo ọmọ ẹ̀ jáde. Ẹ jẹ́ n tó play kí ẹ gbọ́.
Jáde, máa kọ olè sí orí àwọn ọmọ ẹ̀, máa gbé sójú sí ìbáyìí kan. Ó mọ̀ bí mo ṣe ń rò ṣá, ò mọ̀. Màá gbé fọ́tò àwọn ọmọ ẹ̀ jáde, máa kọ olè sí orí àwọn ọmọ ẹ̀, máa gbé sójú sí ìbáyìí. Màá kọ olè sí ojú sí orí àwọn ọmọ ẹ̀, fọ́tò gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá wọ́n ti fẹ́ ní ìpínlẹ̀. Abẹ́ ẹ̀kú kan lẹ̀. Akọ ọmọ màmá scam gbogbo ẹ̀ àgbéjáde.
Ọmọ màmá scam.
Eléyìí bá ṣe eléyìí tó bá sórí Facebook, ìran rẹ ò ní ṣẹ́ yọmọ lórí Facebook, ẹgbẹ́ ò ní ṣẹ́ yọmọ lórí Facebook. Wàá fi Facebook, tó bá gbọ́ Facebook, wàá ní ẹ wàá sá wọlé ni, wàá wọlé lọ yányán, wàá wọ ilẹ̀ lọ yányán ni. Wàá bẹ̀rẹ̀ tó sọ pé olórí burúkú ayé àtúntò ni ẹ.
So fún ẹ̀yin tí ẹ mọ ìdí tí Dúpẹ́ Onítìrí ṣe jáde tó ń ṣépè tó ń ṣe yìí, torí pé ṣó ẹ kó rí bẹ́ẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò ọmọ ẹ̀ síta ni, torí pé yẹn ti kìyẹn ti tú sí wòwò. Ó wá wò pé kí lóun lè fi cover up, òun lẹ ṣe èyí tó ń ṣépè yẹn, kẹ́rù lè bá ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, màá ró ẹ̀ kó tẹ̀síwájú. Dúpẹ́ Onítìrí ló lè pè ẹ́. Èpè kì í ṣi ní jà. Téèyàn bá hùwà èpè, tó bá ṣàdúrà fún, kò lè ràn. Téèyàn bá hùwà àdúrà, tó bá ṣépè fún, kò lè ràn. Bó tiẹ̀ jẹ́ pé ìwọ náà ti kàgbákò ayé, ìyẹn ìwọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí, èpè Dúpẹ́ Onítìrí kọ́ ló máa jà ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Èpè àwa ọmọ Yorùbá tá à ń ṣe Yorùbá Nation tọkàntọkàn nìkan ló lè jà ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Èpè àwa ọmọ Yorùbá tọkàntọkàn ló lè jà ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Dúpẹ́ Onítìrí, torí pé wọ́n ń ṣàbíamọ rere. Kéèyàn torí owó, ó torí owó, ó torí ipò tíjọba fẹ́ fún ẹ, ó wá ṣílẹ̀kùn ìnira, ilẹ̀kùn ìyà fún àrọmọdọ́mọ ẹ, torí àwọn ọmọ Yorùbá kọ́ ló ṣí fún. Once again, my name is Williams Olúwatósìn, aka Mass Bearer for the Bad Leaders. Ẹ jẹ́ ká dọ̀dọ̀ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Wàá tí máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́yọ̀. This is Baba Ifa Akẹ́lú Master Yorùbá Nation, kì í ṣe APC o. Tó ń gbé kí ni jágbàjà bá ní. Ń tẹ ọ̀pọ̀ lójú títì gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti bo orí wa síbi kíkí ó bá yín o, kíbi ó dẹ̀ bá yín.
Torí pé kí ni Yorùbá nation no going back. Yorùbá nation never going back. Àwa ọmọ ìlànà Oòduà la sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe.
Bàbá mi Sunday Adébánjọ,
Yorùbá nation ò ní padà sẹ́yìn o. Owó bàbá dábò ṣá, Ìgbòho ṣá, olómi lẹ́fẹ̀ẹ́,
Ìgbòho ṣá, Ìgbòho ṣá, ẹkùn ọkọ̀ Fúlàní,
èṣù tábọ̀ ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Ẹni kélé
Ewúrẹ́ mẹ́wúrẹ́ so,
kálágùtàn bágùtàn so.
Ojú lẹ́kùn wá o, ìmú lẹ́kùn lé. Nation, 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 bàbá ló ní kẹ́ máa ń sọ̀rọ̀ jù àlù.
Ìlàwọ̀ túbà o, àti ráyìn lọ́ta.
Torí olú àwọn onílẹ̀kẹ̀ òní
òsì bàtà nílé ìkẹrù odò.
Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì ti pé nìyẹn, Yorùbá ò ṣẹrú mọ́.
Ṣẹrú mọ́.
Àrùn bẹ ìyẹ̀wò Ìgbòho òòṣà òòṣà
Ìgbòho òòṣà,
òòṣà o. Tí bá ní ta ló ṣa, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Ee ee.
Entertainment TV.
Bàbá lẹ́gbàá ṣe bẹ́yìn ẹni ká máa lọ
pé gbòòrò nílẹ̀ díẹ̀.
Tó kó ìmọ̀ wọ̀ kò sí kankan.
Lọ àti bọ̀rẹ̀ ní bá ní àwa ṣe dé làwọn bá ní.
Àwa lọmọ ìràwọ̀ Oòduà o.
Àwa lọmọ
ìràwọ̀ Oòduà o. Nílé bàbá lẹ́gbàá,
nínú Ẹ̀gbá,
nínú Abẹ́òkúta làmì ṣe ti Sunday. Àwọn làwọn Sunday Ìgbòho, èèyàn máa ń gbẹ̀yà.
Máa ń gbẹ̀yà. Òdìgbà tó Sunday. Àwa làwọn Sunday Ìgbòho máa ń gbẹ̀yà. Òdìgbà tó bá sọ.
Wà ló bá tì ẹ̀wọ̀ MP ti kú. Ẹ ṣé, love you all.